Hello everyone, welcome to Toyeen Talks and Tia Donate Mini Part 2. Thank you very much for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sì mọ yẹn, wọ́n jọ ń gba bribe ni. Wọ́n ń rí ìdín nínú omi ní nínú àmàlà àwọn èèyàn, wọ́n ń gbowó ń bẹ̀. You think pé ká búyàn torí viewers, kẹ́ búyàn torí viewers? Don't step on my toes. I will destroy you as I destroy Lizzy Anjorin beyond repair. Mama na mafia. Ìdí àjùlọ mo fi hàn yẹn yín, àjùlọ mo fi hàn yín yẹn yín pé ẹni tá bálábà ń bàbà ẹ lè mọ fracas tó ẹni tó invented. I'm the president. Mo ṣe máa advice àwọn tó ń tẹ̀lé mi, àwọn olólùfẹ́ mi, pé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe live chat, ẹ má ṣe fracas, they will destroy you too. Ẹ ń bá láyà kó wọ̀ ní bí pásítọ̀ bá wọ̀ náà, á destroy ẹ̀. Lọ́lọ́bìnrin ayé lọ́wọ́ kàṣà lílé ní máa lọ́jọ́ mo finish ẹ̀kẹ́ tó padà lẹ́yìn ilé ẹ̀ dàrú, ṣọ́ọ̀ṣì ẹ̀ dàrú, mọ́tò ẹ̀ l'accident. Màá wá lórí social media yìí ní gbẹ̀yẹ nítorí ẹ̀yin olórí burúkú tẹ máa ń step on my toes. Bí mo ní pé kẹ́ má ní celebrity nílé ìyá láyà yín, èmi ni mo sọ pé kẹ́ má lè tó popular nílé ìyá láyà yín. Do you have to use my name negatively before you do a show? I will destroy you. Sórí ìwọ tí má tẹ̀ wá dá lóhùn tẹ̀tún lọ́kì sọ pé wọ́n náà máa fura ìtí màdá ló dáràn jù nínú ló ṣe jẹ́ pé all those people that have stepped on my toes in the past got nothing valuable to show, nothing. Ó ti lù gba ọmọ gbà. Ọ̀rọ̀ mi dàbí ìyá lọ́jà ni, tó bá pẹ́ nú ọjà yóò gbẹ̀yẹ, tó bá yá tí ó fi dáàbò bò ẹ̀ torí ẹ̀yìn olórí burúkú ẹ̀yìn tí mo ráyè fọ́tò àwọn ọmọ mi fún mi. Ẹ wù àyẹn, ẹgbẹ́ wọn lọ, ẹgbẹ́ wọn di òòṣà. Ẹ mọ̀ wípé ẹja lè jẹ́ sanra ẹyẹlẹyẹ mi jẹ. Tóyìn, téèyàn bá dákẹ́, mo máa ń bẹ̀rẹ̀. Blogger mi mọ̀ bí o ti sùn. Àwọn tí wọ́n jára ó sì tó contact mi, contact wọn ní mo ní the ministry tó ti ń ṣiṣẹ́. Ah, ní kó bá blogging ni mo ní the photo ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ tó ń ṣiṣẹ́ fún, tí ọmọlẹ́yìn ẹ̀ fi ń ta poison fún wa nílùú òyìnbó. So yọ pé yọ máa ṣá ni. Nobody have ever fought Esabod and win the battle. No. At the end of the day, olórí burúkú Àbíkẹ́ gan tó lóun ò ní dákẹ́ ní 2016, tó ní Esabod tó bá kú àjọ kú ni, tó bá wọlé àjọ lẹ ó rápálá lọ last ni. Torí pé ẹ̀yin lẹ́ máa, ẹ̀yin lẹ́ ń wá connection, ẹ̀yin lẹ́ fẹ́ mọ ọba, ẹ̀yin lẹ́ fẹ́ mọ olóṣèlú, ẹ̀yin lẹ́ fẹ́ mọ àwọn olówó kó lè máa fún yín lówó. Kò ní dáa fún gbogbo wọn lẹ́yọ̀ ọkọ̀ kó fún ni wọ́n á ṣe tọmọtọmọ. Who want to know anybody? Àbí ẹ ṣe èrè níṣẹ́ ìyàwó rẹ̀. Orí owó lórí mi mo ti yàn o, mo ti yàn látọ̀run wá, mo ti yàn. Ọwọ́ owó lórí mi mo ti yàn. Iná rẹ̀ ń táṣẹ́rẹ́ tó wà ní pọ́ọ̀sì gàrí. Mo ti yàn látọ̀run wá, mo ti yàn. Orí owó ló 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 fún mi kí n lògo rẹ̀. Ta ló bọ̀ mọ́ǹkì mi? Gbọ́lẹ̀ tí wá. Pẹ̀lú mi ìṣe jáde yìí, owó ò gbọ́dọ̀ wọ́n nínú pọ́ọ̀sì. Owó ò gbọ́dọ̀ wọ́n nínú pọ́ọ̀sì. Mo ṣiṣẹ́ débẹ̀ náà rẹ̀. Ó ní ìyá mọ́tì tó gbọ́dọ̀ wà nínú pọ́ọ̀sì. Tí máa ní ẹyọ kọ́mbẹ̀ máa lọ gbà mí máa rí pèsè. Who is Lizzy Anjorin? Ntáyé ẹ̀ ti bàjẹ́, táyé ẹ̀ ti pòfo. Òfò ọmọ ọlọ́mọ sọmọ, òfin ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù ṣe ṣọ́ọ̀bù. Give us the document. Àwọn ọ̀rẹ́ máa pò ó. You see all these people, they look, look, look down at my. Nígbà tẹ́yìn bá ń bú ìyá àgbàlagbà tí ó mọ̀ yín, ṣé tá ìfinipinni ní àìfiniyàn pinni gbọ́n bí ewu orí ò ti ẹ̀ bà yín lẹ́rù, gọlọ́tọ̀ mi kò bà yín lẹ́rù, àbọ̀rọ̀ ẹ̀nà mi ò bà yín lẹ́rù, torí pé ń wá viewers. Olórí burúkú, ayé àwọn ọmọ rẹ̀ ti bàjẹ́ tí náà lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo bá yín kọ́ lẹ̀. Ńgbẹ̀ bá dákẹ́ mọ̀ mọ́ ń bẹ̀rẹ̀ ẹ máa ní kí lẹ ṣe, ẹ wà lẹ́jà ọ̀rọ̀ ẹ jà o. Tóyìn, tó o bá jà, tí o bá padà sórí ìjà yìí, o máa parẹ́ mọ́dún ní orúkọ Jésù. Accident máa jẹ́ tiẹ̀ pẹ̀lú gbogbo ìpè tó ṣẹ́ fún mi. Ó ní ẹ sábọ́ọ̀dù yẹn, ó ní ṣé wọ́n rí mi pé mo ti ń rún lẹ̀pa? Lẹ̀pa lọmọ láti lẹ̀. Ṣé o mọ̀ tí wọ́n Yorùbá yẹn tó bá mọ̀ tí wọ́n pé wọ́n ní ìrún lẹ̀pa, pé òkú ni mi, mo ti ń run ilẹ̀ ẹlẹ̀, òun ro kúrò mi. Gbogbo yín ní gàkà yín lórí social media.
Wàláì, èmi ní kẹyìn gbogbo yín, ẹ ṣíwájú mi lọ. Bàbá paláṣẹ látọ̀run wá kí gbogbo ayé. Ẹni tẹ́ ń lé láti 2011, ẹ̀yin kan wà ní tó wá dùn mí jù ní pé gbogbo yóò wá last set kan wá. Ẹ sábọ́dọ̀ lórí burúkú aláyébàjẹ́ ọlọ́díò house, àwọn ọmọ rẹ̀ ò kàwé, ayé àwọn ọmọ rẹ̀ ti bàjẹ́, àwọn ọmọ rẹ̀ ní cancer, àwọn ọmọ rẹ̀ ní HIV, ó pọkọ ọmọ rẹ̀ jẹ́, ó dọ́kọ ọmọ rẹ̀ pa, ọmọ rẹ̀ ya wèrè ń ṣagolódé pọ́tà. Agbègbè national anthem mi kẹnu yìí. Olórí burúkú àgbàlagbà lásọ wípé ọmọdé bú mi kò ní dá ìyàwó ìjà bẹ́ẹ̀ ń bàdàn. Ẹ lọ wo bàbá Adédùbú lórí YouTube, ó sì wà ń bẹ̀. Ṣé bàbá Òjó Ládọjà lọ ni? Tí Òjó Bọ́lá Ìgè lọ ni? Bolú lọ́yọ̀ gan-an, Bolú lọ́yọ̀ gan tán jọ jẹ́ nébọ̀ mọ́lì tí wọ́n bá fa mẹ́wàá. So ó lẹ́tọ̀ọ́ kí ọmọdé kó lọ tó àgbàlagbà tí ò tọ́, tí ò mọ péjẹ ní ìmúrúkọ péjẹ gan. Bó tó bá bú mi ò fún mọ̀kọ́ mọ̀kọ́s, èyí náà lè máa ń jù sínú wọ̀ sọ ẹ jù sórí Messenger mi kí n lè rí pé wọ́n ń bú mi. Nígbà pé lórí burúkú yín Tóyìn, ẹgbà ló fi ń fún ìyá ẹ lóúnjẹ jẹ nínú ilé, ìpa ló fi ń jí bàbá ẹ. Ojú kan náà ló ń gbé bàbá ẹ, ìyá ẹ, ọkọ ẹ, inú yàrá kan gbogbo yín ń sùn. Mi orí social media mo ti máa rí mo ẹ mo tẹ́lẹ̀ fi lè win mi, mo máa sọ kankan àdàbí tí n bá lo èèyàn gùnkè ní 2011, àdàbí tí àwọn tí mo bá níwájú tó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ wọn ò ju mẹ́rin lọ́ngbà yẹn. Ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, mi bá wọn sọ̀rọ̀ má máa ṣàmú ní ọ̀gá mi o, kí ọ̀nà mi kó lè là. But ẹ̀yin fẹ́ gún mọ́ àgbà kẹtẹ̀ mọ́lẹ̀ bàṣàbàṣàbàṣàbàṣà àtàlà lè bú lórí social media tẹ́lẹ̀ lóyún viewers yín tó wá ṣe yín ni pé ta ló bú mi rí? Of course, ẹ bá kọ́kọ́ jáde a week, second week, third week, viewers yìí máa wọ 1,000, tó bá yá já sí five. Ẹ̀yin tẹ́ ẹ tì lẹ́yìn ẹ̀gẹ́ ń darúkọ ẹ pàgbó yín mi ká. You are a coward. I want you to come out for me. Your page is monetized, mine is monetized. Àbí ò fẹ́ dá fún sàn ni? Wò mí lójú kó tí kàbọ̀ mi lójú. Gbé mi sáré kàbàkàbàkàbàkàbà. Èbú tó dùn jù ní àgbàyà, èyí tí ó dùn ní ọmọdé ìṣẹ̀, ọmọdé tí ò ní dépò àgbà. Àgbà mo gbà, mo dẹ̀ gbé dáyà, ó fi owó pawó. Ẹ fi ka fódìn lẹ̀, ẹ fi ka fódìn lẹ̀. Àìsàn tó wà lára ẹ, gbogbo tó ń pa kóòtù ló fi ń ṣe. Àbí tó pé tó bá wá ní ìsìn, máa tẹ̀sí lójú yánkanyànkan. Mo ní jà ń wù mí jà, etí yín dì ní onígbèsè olè. Ṣó tọ́ sẹ́nu yẹn pé wọ́n bọ́jà èèyàn jẹ́ scaffolding? Wọ́n lọ bọ́jà fún mi beauty world jẹ́. Ẹ kí ni wọ́n ti ń pè é? Kò gbèrègbè. Bá mi wá chaati ẹ̀ bó ṣe bá ọjà fún mi beauty world, bó ṣe ń rọ ẹ̀gẹ̀ sínú omi tó fi ń fọ́ọ̀dì. Tó bá náà ń bọ́jà èèyàn jẹ́ kó tọ́ sẹ́nu ẹ̀. Ìyá Ìbàdàn. You are just a pathological, jealous, envious idiot. Ìwọ ló kàn, ẹnìkan ti lọ. Ní yíyẹ gbogbo yẹn lápapọ̀. Kí ni sárátà yín tẹ̀yìn aláwọ̀ èèyàn ní gbèsè? A ti ń ta léèsì o. À ń ta léèsì, à ń ta àǹkárá. Ẹ lọ sórí péjì olórí Comfort Ọláìyá, ìyá àjọ Ewé Nation. Ó slow ní tẹ́lẹ̀. Ẹ̀mọ̀ pàwọn èèyàn ti pẹ́ ìyá àjọ la pè. Léèsì wọn ò wọ́n. A ní hoho pọ̀ mọ́ kì í. Ọmọ ẹgbẹ́ wa ló fẹ́ tẹ̀yìn ní kọ́ ọmọ ẹgbẹ́ yín náà àti yín. Kò ní yẹ yín. Ẹ bring it on. Ẹ̀yin lẹ́yìn máa jí lọ ṣọ́ọ̀bù, mi ò jí lọ bì kankan. Ẹ̀yin lẹ́yìn máa jí jáde, mi ò jí jáde. Mo ń yọ lánàá bí mi.
Mi ì kí ṣiṣẹ́ gan. Ẹ̀ǹkúlé mi bí ìlú wa. Gbogbo ẹ̀yin ọmọ empowerment, ẹ má bá wa jù sínú inbox gbogbo àwọn ọmọ ewé, gbogbo àwọn design lace wọn. Ẹ jẹ́ fún àwọn laces wọn. Kò ní dáa fún the camp. Tó bá di camp mọ́ àwà bí. Èmi ló ṣe mí yà. Ọmọ ewé kan pè mí. Ó mọ ọmọ ewé yẹn, 300 pieces of Ankara tó rà lọ́wọ́ ẹ̀, tó kọ́kọ́ pè fún ní 5,000. Ìgbà tó sanwó tán, ó ní 15 15. Meanwhile, ó ti sanwó fún ẹ, owó ìṣe gbà. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ gan, mo kàn ń kọ́ àbọ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo kàn ń kọ́ omi ti tán lẹ́yìn ìjà yìí. I got nothing to lose, mo máa sọ fún yín. Ẹ Abudu Fatai mọ Tina bọ́ọ̀dù kan ló ń ta, ṣé etí ń dùn ẹ ní? Bá mi delete ẹ. Ọmọ mi ò taṣọ. Ṣó o mẹ́ tó ń jẹ́ olórí Comfort Aláìyá ni? Ẹ kó náà wá tó orúkọ ara ẹ̀ ṣe ń bí. Mi lè máa júwèé tó ń jẹ́ bẹ́ẹ̀. Bá mi delete ẹ, Tina bọ́ọ̀dù ò taṣọ. Mo fi mẹ́mi wọn, mo gbé wọn sá kàbàkàbà. Màmá nà máa fìyà. Ẹ̀yọ́ mi ewé, ìyá àjọ máa ma ṣe chat, mo máa ma fi léèsì hàn yín, mo máa fi hàn yín. Iṣẹ́ pé gbogbo tí ṣé mo pe tíìmù mi kò wá rà ni. Ó ṣe ẹ Madam Bùnmi Odùkọ́yà kò sẹ́ni fọkànbalẹ̀ ní ẹjọ́ pọ́lọ́ mi tí mo ṣe fótó nation kò tẹ́ ibi tí bá ṣe wà láyé, kò sẹ́ni kankan tẹ́lẹ̀ kankan tó lè fi Dọ̀kásì ṣe. Bí bá Dọ̀kásì bí ilé ẹ wò, ẹ jẹ́ sọ fún yín ta kí Dọ̀kásì ṣe ṣó fún mi lẹ́nìí, kẹ́yìn náà wá jáde, ẹ fẹ́ lọ opportunity yẹn kẹ́ ẹ dáàbò, màá fọ́ra lórí, màá padà sórí yìí ìyẹn tó ń kọ́. Ebi ń bó lófo ṣe ni kò bá ọ̀rà mi lónìí, ẹ gborí ire wá ni ó wù mí kébí náà bá yín ṣe bẹ́gibẹ́gi. Ẹ lọ wo bí bàdì yẹn, mo ti rá àwọn ẹ̀ṣọ́ ọba olórin ní mí o. Ìgbà kan náà wọ́n tún ní àwọn fẹ́ jẹ honourable, tó tún change orúkọ wọn sí honourable. Mi ò lè bẹ́ẹ̀ ṣe. I love a very hard working person. Mi àfàpọ̀ ọmọ yẹn ń ṣe chat lásán yàtọ̀ sí pé ó ní ṣọ́ọ̀pù bó ń jáde ẹ̀kí ẹ̀rù pé yìí sì kéèyàn máa sọ̀rọ̀ ni. Mo ti kọ́kọ́ fẹ́ cancel lélẹ̀ pé mi ì ní padà wá. Mo fẹ́ sọ pé káàdì yẹn mo ṣe jẹun tó kú, mo lọ sókè lọ́sàn. Bí mo ṣe rí update yẹn nìyẹn lọ́dọ̀ amẹ́bọ àmọ́kọ́ àlè ṣe ká má dọ̀dọ̀ amẹ́bọ òun yẹn ti dòrìṣà kúnlẹ̀ bọ̀. Èmi mímọ́ ló ń darí wa lọ sọ́dọ̀ ẹ̀. Mo bá di tí wèrè lóhùn ìyàmọ́ ẹ́ alele ó jáǹbó. Tó o bá dákẹ́, gbogbo nǹkan tó bàjẹ́ ó máa bàjẹ́ jù báyẹn lọ. You don't start what you cannot finish. Nítorí máa ń sùn mí nìyẹn, gbogbo yín máa ń sá lọ. Ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ yìí pé ẹ mọ̀ tó fi mọ̀ pé àwọn èèyàn máa ń sọ pé mo wà troublesome. Wọ́n ní ìyá ìtì burú jù, wọ́n ò rí yín náà ẹ̀ popular náà. Ṣé ọmọ péjì yìí ni? Bẹ́ẹ̀ mi bá sọ ilé yìí máa fún wọn lésì, wọ́n ní àyà kí ló tún dé, ẹ̀ lè mọ́ tó dé. Tó lórí burúkú ni wọ́n, wọn lógo láyé, wọn lógo lọ́run, kò sẹ́ni tó mọ̀. Ibi tí mo yẹ̀yẹ́ sọ fún Dọ̀kásì pé mo ń lọ ṣe iṣẹ́ ìgbín yẹn, mo ní kó sẹ́ni gbogbo ẹ̀sìn mi, mo lọ sórí Instagram pẹ̀lú fọ́tò Tóyìn pẹ̀lú aṣọ wọléwọlé. We must create an awareness to the world. How can a health officer be selling food with maggots to poison people in abroad? Dọ̀kásì, mo retí àwọn videos yẹn o. Mo sọ fún ẹ pé mo máa ṣe lórí TikTok, mo máa ṣe lórí ìkíní. Èmi ò lójú tí ìjà. Mo ní ẹ mọ́ tọ́ bí ẹ mọ̀ pé mi ò lójú tì. Bùnmi Gold, ẹ̀yin tí Instagram yìí, mo ní ìwà sọ́dọ̀ yín mọ́. Ẹ tún ti wá bá mi lórí Facebook. Bùnmi Gold Jeweler, kí ló dé? Tí má ti lọ sórí Instagram ló máa ń tẹ́lẹ̀ tó mọ̀ ra báàgì. Kí ló dé? Mo ní ẹ̀fìn mi lẹ́rìí. Ẹ wà lórí suspension, but máa wá ní ọ̀la lára wá ti wá create awareness. Ní àti bó ṣe Friday báyìí láti wá create awareness bó ṣe ń poison àwọn èèyàn pẹ̀lú oúnjẹ with voice notes. You will not go unpunished. Next time wàá wojú. This will be a lesson for everyone. Remain on your lane. I will destroy you both mentally, physically, and spiritually. Àjẹ́ni ìyá, ẹ má bá mi type. Àjẹ́ni ìyá mi, àjẹ́ni ìyá mi, ẹ má bá mi type.
Àbí kẹ́ máa kọ́ àjẹlẹ̀ Esabod, ó má dà pé ìyá yín lájẹ, wọ́n mọ̀ mọ̀ fojú ọmọ àjẹwò yín, èmi gangan lájẹ. Ẹ máa kọ́ àjẹ́ nìyá wa Esabod, àjẹ́ nìyá wa Esabod. Ọkàn takò láyà. Ó fẹ́ náà rẹ̀ sọ, ó ní gbogbo ìgbà tó ń bú mi yẹn, olóhùn gbìjà ni. Do you wọ́n alẹ́ tó máa ṣorí burúkú ló pọ̀ jù. Yẹ kí n sọ àwọn tí orí nǹkan mú bọ̀ wọ́n pọ̀, ṣé máa karúkọ wọn? Àwọn tó jẹ́ nọ́ọ̀sì gan òrí oríire ṣe. They have phobia for designers. Tábàlára lélẹ̀ ní Tọ́kì, wọn á lọ sóńdò, wọn á lọ kúnlẹ̀ pọ̀ lọ́n ṣe ilé fáwọn náà lákùrẹ́. Lórí burúkú olùṣọ́ aláṣọ ṣíṣe oníkà máa bò ń fò. Ẹ wà lára wọn tó tì. Gbogbo yóò máa rẹ̀ yín ni. Champion yín mà ti disgrace yín. Ṣé kí n ká tó kọ sọ fún yín? Yẹn nǹkan tó sọ fún yín. I need to boss your boss. I need to blog your boss. Báwo ló ṣe máa jẹ́ ọ̀gá? Wo bó ṣe tàbọn. Orí ìbọn bó ṣe pọ̀ ní English ẹ̀. Kò dẹ̀ ní dáa fún yín ní section ibi tí Tóyìn Fáyọ̀ṣe dúdú títí. Gbogbo ẹ̀yin tẹ́wọ̀n bẹ́ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀nì rọ́nà gbégbá. The battle line is strong. Ó lọ bèrè ayé lọ́wọ́ ọba ìdènà. Ẹ mọ tẹ́mi fi lọ́kì. Nígbà Talantolo tó kó bísíkẹ́ẹ̀tì, píríncẹ́sì tó kó gbogbo wọn mọ́ra, Wàsíù wọ́n fi bá jà, ó lùsì wọn. Ká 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 ó dùn mí pé mi ò mọ tí mu. Ṣé ń gbọ́ jẹ́ máa kà fún yín o. Gbogbo àwọn olówó tó yẹ ká báyìí, wọ́n já wọn gbà, wọ́n búlì wọn, wọ́n sá kábàkàbà, wọ́n sá. Ẹ jọ, ta lẹ fẹ́ lélẹ́gbẹ̀ẹ́ mi? Ẹni tí mi fi ní godmother àti godfather. Ẹ jọ, ta ni ẹ fẹ́ lélẹ́gbẹ̀ẹ́ mi? Yẹyẹ ṣe ti gẹ́ẹ̀tì lọ́jíìkì yẹn. Ta ni mo fẹ̀yìntì tí ń fún mi lówó tẹ fẹ́ lélẹ́gbẹ̀ẹ́ mi? Ní máa sọ pé I don't want to know politician, I don't want to know godfather, I don't want to know godmother, to hell with all of you. Tó ti jàbá dé, àwọn náà máa discipline. Ẹ jọ̀dá lẹ fẹ́ discipline. Ebi tẹ́ tẹ́ máa yẹ náà ni pé ẹ discipline, ẹ dẹ́ discipline jákà ńlọ́lá. Ẹni wọ́n ń dóbi. Ẹ máa pẹ́ yà. Bàtẹ́ rẹ ni ibú pẹ̀lú mi kílẹ̀ máa ń wí. Ajá rẹ̀ ń dó, ajá rẹ̀ ń dó. Tájá rẹ̀ bá ti wá dó tán, á wá fọ òbó rẹ̀, omi tó fi dó, á wá dà sórí ewé tó ń tà. Ẹnì. Meet me on Instagram about Tóyìn Ìdó Ọ̀gàngàn. But before kí n tó lọ sí orí Instagram lọ́la, I need the full information. If I can send it on this messenger, ẹ jọ̀ọ́, inú mi á dùn. Mo máa ń ka message. Ẹ jọ̀ọ́, mo ní di àdírẹ́sì tó fi ṣe wá. Mo ní di orúkọ ọ̀gá ẹ̀. Bó tiẹ̀ parọ́ mọ́ mi níṣò tó ṣe ní ìjẹta tó bà mí lórúkọ jẹ́ lórí social media. Túndé Balógun, ok, hold on, jẹ́ kí n sáré yà fọ́tò gẹ̀mí. Àmà Google rẹ̀. Ó ṣe bá mi jù sínú, jọ bá mi jù sínú inbox, bá mi jù sínú inbox. Mr. Tunde Balogun, Director, Health and Sanitation. Mrs. E.A. Adeleye, Director of Finance and Account. Mr. Temitayo Abiodun. Òfin gbogbo ẹni tí mò ń karúkọ yín yẹn, ẹ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbígbà. Ọmọ iṣẹ́ yín wá ń ṣépè fún mi pé mi àkú. Kò dé ní dà fún gbogbo yín látòrí director. Ibi tí mò ń kọ sí sí president, tí mò ń kọ sí sí first monarchy, kò ní dà fún gbogbo ẹ̀yin Balógun tán dákọ yín yẹn. Mo ní ìdí fọ́tò wọn. Tó fẹ́ dárìn wá gbé mi lọ court. Kò ní dá fún yàrá yàrá yín. Ìjẹ́ fà àdírẹ́sì mi hàn yín. Àdírẹ́sì ẹ má wulẹ̀ sọ pé what is our ẹ lè jà nìyẹn o, ẹ lówó kóòtù nìyẹn o. Ẹ kàn ra ṣe Google. Ṣe ní Google ni. This is Google. Esabod address. Esabod address Dublin. Kò tiẹ̀ ní ìpè Dublin yẹn. Esabod òpè méjì gbogbo àgbáyé. Ṣẹ́tìrì. Mo ní panel ṣẹ́tìrì. 80 kílẹ̀rì Eastern Green Leixlip County Kildare. Esabod Limited Company. Ṣẹ́tìrì. Esabod location. Mo sọ fáwọn wèrè, mo ní local newspaper gbé mi, wọ́n ní kí n fáwọn ní proof. Olórí burúkú ẹ sọ pé ah lórí ránṣẹ́ tí rí local online. Mi ní fọ́lá mi ní kankan ẹ̀yẹ kan rẹ́jísà pé ní ẹ̀ mo mọ pírẹ́tì ilẹ̀ jáde àbí local online kan ló gbé mi. Ó dàbí Nigeria telephone directory. Ṣé kàn ṣe company mi kì í tiẹ̀ ń ṣe pé bóyá pé fóònù mi wọ́n gbé o. Ṣé ẹ̀rí wọ́n tó bá mi kọ́ hours. This is Irish local IE.
Island, ṣẹ́rí bí ní láti máa da yín lò ló ṣe bẹ́ẹ̀ sọ pé lórí irọ́ ó tún parọ́ pé wọ́n gbé òun ta lómi ẹ̀ ní Island. Ó nìyí, èmi ò mọ̀ iye tí ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn gan. Block máa fún mi notification. Ṣẹ́rí gbogbo ẹ̀ tó ní business ní ṣé under kí ni wọ́n gbé mi sí? Under medical health. Ṣé ti rí illegal mo ń ṣe? Ṣẹ́rí illegal mo ń ṣe? Ṣé ti rí? Ṣé ti rí? Kò kàwé. Local online, ṣẹ́rí ie Island, popular medical and health near Esabod and Herbs and Roots. Ṣé ti rí? Kò kàwé. Àní àwọn ọmọ rẹ̀ ò kàwé, à ń kàwé ilé wa sẹ́. Ó ní olórí burúkú yín jáde. Ẹ tẹ̀ máa gbọ́ tó jẹ́ pé gbogbo nǹkan tí n bá sọ, ẹ fẹ́ ẹ máa ń fẹ́ dispute ẹ̀. Mo ní mo ra lé, ẹ rí ìwé lé, ẹ dispute ẹ. But èmi tẹ́mi bá fẹ́ dispute yín, màá ní ìwé ilé, ìwé tèmi náà ni, ẹ fi ìwé ilé tèmi náà hàn mí. Ẹ wò ní ìsìn, mi ìsanwó fún wọn, wọ́n tiẹ̀ tún bá mi iṣẹ́ rí hours mo ń ṣiṣẹ́ ṣẹ́ rí, wọ́n tiẹ̀ tún bá mi kọ́ 2 p.m. to 10 p.m. Ah ah, wọ́n tiẹ̀ tún gbé map lé mi síṣẹ́ tó bá wá àdírẹ́sì mi kò bò mi ì tiẹ̀ wò délẹ̀ mú bíbá yìí. Ṣẹ́ rí review? Ṣẹ́ ti rí? Ṣẹ́ rí? This is Island local directory. Kò ní yé ẹ̀yà láyà yín. Ṣé Island ò mọ̀ pé mo dìgbà àti ìgbà bí wọ́n rí kà lórí péjì mi pé have sound, àbí wọ́n mọ̀ pé mo ní website? Yóò bloody ẹ̀yà bàtẹ́nigẹ́, ẹ̀yà bàtẹ́nigẹ́ lè ṣe ṣe kí gbogbo òsì lórí ibi ni ẹgbẹ́ ẹgbà mi. Ẹ gbogbo àwọn ilé mi mọ̀ wọ́n. Ṣẹ́rí Business Island ní mọ̀ àwọn yẹn náà gbé mi náà, magazine kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́rí Business Island? Ṣẹ́rí ẹ̀yà land máa ṣiṣẹ́ níbẹ̀ yẹn, trademark mi nìyí. So I need to address mi, this is my address. Ah, ẹ jìyà ní sanitation, torí mo máa dìde gbé fídíò yẹn sórí YouTube website mi. Bí má dẹ̀ ṣe ń kọrúkọ tó yìí, máa kọrúkọ àwọn directors. Ah ah, á ní mo ti ní ẹ mọ̀ ṣe fracas. Ṣé bí mo ṣe wà yìí, gbogbo gàmí pátápátá, ritual object, herbs, ṣé kò sẹ́ni tó lè lo orúkọ mi? Owó ńlá mo fi ṣe. Ogun State Governor Dàpọ̀ Esabod kí bá gẹ ṣe álíkì mímọ́ Ogun State Governor bíbá yìí. Ẹ Esabod ganu ayé kẹ́kàn tẹ́ sọ pé Google Esabod, ẹ wo iye second máa fún yín search. Google kan ti fún mi ní panel, ẹ lọ kú dànù. Ṣẹlẹ̀, this is my panel. Google ti fún mi ní panel bí tí tẹ̀ tí complete. Ó ní àwọn kan tó yẹ kí n tún gbé sí. This is a panel, what they call a panel. Bí tí ẹ jẹ́ kí n pe Linda Kejì. Linda, ẹ mọ̀ tó pè ní panel. This is a panel. Google máa ń fún yàn yàn yòókì yàn apply fún once you're a celebrity. Ebi ló kù kí n lọ complete ẹ̀ bẹ́ẹ̀, but tẹ́ ẹ bá wo tọ̀dọ̀ mi bíbá bó ṣe máa rí ni pé gbogbo pictures mi náà mo tún kó sí. This is a panel. Ẹ jẹ́ ká wá Google Lizzy Anjorin bí a Google recognize ẹ lè sọ wọn eléyìí ò ṣe Wikipedia, wọ́n fún yàn ní o. Lizzy ò ní panel. You don't have a panel. Google fún ẹ panel, we are not to recognize. Ah ah, ẹ̀yẹ Google panel, ẹ Google Esabod. Oh my, she doesn't have a panel. This is not a panel. Update news, ẹ̀ bọ́n ṣe blog ẹ̀ kiri. Ẹ̀jẹ̀ ká tiẹ̀ wo tó yẹ ẹ̀ mọ̀ kù bí a Google ti fún ní panel. Google fún yàn ni wọ́n apply. I mi wú ẹ ok, tó yẹ ẹ̀ máa kù. Òun náà tí ní panel. Google tí fún ní rọ Google rọ Wikipedia lélẹ̀ wiki ẹ̀ ní wọ́n tí fún ní panel, kò tí ní panel. Àwọn olóòtú wá ní panel. Google máa ń fún yẹn tó máa recognize ẹ pé celebrity, wọn máa fún ẹni mìíràn. Ẹ jẹ́ ká wo Ìyábọ̀ Òjó. Tó o bá ní panel, disgrace mi. Àwọn náà ti gba panel. Ó dà pé ó ti ní panel o. Overview no, jẹ́ kí n compare pẹ̀lú ti Linda Kejì. Linda ta ló èmi wá kéré nu ayé ni ẹ ṣí eré ni kọlu Esabod kó. This is a panel. Ẹ Google Esabod bó ṣe máa wà fún Google ló ń fún yàn. This is my panel. This is Linda Kejì panel.
So let's go back to Esabod. Torí pé ọ̀dọ̀ mi ló wà níbí báyìí, ó máa show me in form of edit. This is my panel. Ṣẹ́rí, this is the panel dey ṣẹ́rí. Within 0 to 26 seconds, search 249,000. Kò ní dá fún yàrá yàrá yín. Ẹ rí gbogbo bí ìní Esabod clash with everybody, everybody clash with Portable, everybody clash. Yàrá yàrá yín. Ṣé Lizzy wàá ganu ayé ni? Ṣé ìwọ wá ganu ayé ni? Ta ló mọ wèrè? Ta ló ìdí ìdú ẹ̀? Wọ́n máa fún mi panel Google gbà fọ́gà wọn ni. Ó mọye mílíọ̀nù tó ka blog mi ni. Ṣé ní blog? Ṣé ní blog yẹn ṣe rí? Wèrè wèrè lè tó ní pé kò sẹ́ni tó ń ka blog. Mélòó làwọn tó kà tó rí? 811. Ṣé tiri? Ṣé ọ̀kẹ́lẹ̀bẹ̀? Mi ṣó ẹ̀ ní ìsinmi fún yín. Sórí statistics, 34 million kiri, 34 million. Sórí ṣé tiri? Last month lásán, 498, almost half a million ló ka blog mi. Àwọn ń kà á, kò sẹ́ni tí ń kà. Ṣẹ́rí, ṣẹ́tìrì, ṣẹ́rí. It's about. Bẹ́ẹ̀ bá fẹ́ gbádùn Facebook, kò kàn yín. I can do show for any ọba. Kò sí ètí mo wá láti ilé ọba nu gbogbo yín lórí burúkú ẹ mọ family house yín pẹ̀lú. Mo lè ṣe show fún ẹni olóṣèlú, mo lè ṣe show fún any public figure, olórin ní everything. Mo wo Wikipedia yẹn, ẹ̀ bá wọn tán. I'm a true sayer, I say it.